Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ó sì sọ ṣé lè ní ṣá, ó dáa pé ṣó yìí ni, ó dáa pé ṣó yìí ni.
Lizzy ó lo oògùn láti de Láti mọ́lẹ̀.
Báwo ló ṣe jẹ́ problem ẹ̀? Bí Lizzy bá lóògùn láti de Láti mọ́lẹ̀, Esabod, bàbá ọmọ ẹ̀ ń jẹrà. Òun ló sọ fún wa pé ọkọ ọmọ ẹ̀ jàkí ni. Ọkùnrin méje ló ti kú mọ́ Tina lórí. Ọkùnrin méje, one, two, three, four, ọkùnrin méje. Ìwọ tó ń sọ̀rọ̀, ò mọ iye ọkùnrin tó ti kú mọ́ ẹ lórí. Bí Lizzy bá lóògùn fún Láti, ẹ̀yin èèyàn, mi ì ní parọ́ fún yẹn, jẹ́ ń jẹ́wọ́, ẹ jẹ́ ń jẹ́wọ́ àwọn nǹkan tí mò ń lórí. Tí wọ́n bá ti pọ́n délẹ̀délẹ̀, tó clean délẹ̀délẹ̀, tí wọ́n beautiful délẹ̀délẹ̀, mọ́ ọ̀bá ṣe pé sọ̀yàn tó ọ̀bá fi àgbo àmínú rọ̀yàn pé yéèyàn afẹ́rú Lizzy, kí nìyàn tún wá ń ta? Kí nìyàn tún wá ń ta? Ká tẹ̀ sọ pé òkè ẹran ara gbé bàbá wa wọ̀ o, wọ́n wá ṣeré lọ ta, báwọn tó ṣeré lọ náà máa ṣeré padà. Oògùn ló máa jọ lójú irú yín tóbìnrin gidi, obìnrin alálùbáríkà tó invest wisely sínú family ẹ̀, tó bá ń jèrè ọkọ, oògùn ló máa jọ lójú ẹ̀yin olórí burúkú olè, ẹ̀yin àgbà lọ́wọ́ Mary, ẹ̀yin tẹ́ máa ń gbẹrù lórí ọkùnrin, ẹ̀yin olè ọ̀lẹ, ẹ̀yin awáyé má ṣe rere, ẹ̀yin ẹni òfò, ẹ̀yin ẹni ègbé, ẹ̀yin ẹni ẹ̀kọ́. Esabod, obìnrin alálùbáríkà tó tẹríba fọ́kọ, gbogbo ohun tó ní tó fi tẹríba fọ́kọ, gbogbo ẹnu ni mo fi sọ yìí nísìrì, mi ò yọ sọ, ó gba ẹnu mi pé ọkùnrin kan fẹ́ celebrity, o ò bá lówó bíi kárúnà, ẹ gbọ́ mi, tá a dẹ̀ máa rí status yẹn lára ọkùnrin yẹn within a month tó ṣègbéyàwó. Ọkọ Lizzy Anjorin. My husband was never, he was never a poor man. My husband was never a poor man. Ẹnu ìṣó dẹ̀ sọ fún yín pé ó ra mọ́tò fún un, ó sọ ilé half a million lọ́ rent fún. Abẹnú ṣó sọ fún yín, àwọn ṣẹpẹtẹrì olórí burúkú ló wá paint Mr. Lawal pé jígolo ní orí ẹja ni, because wọ́n fẹ́ gba bára. Ó lè má tó bọ̀, kò kí ń ṣe poor man. Ó ti eyín bọ̀ pé ọkùnrin kan wá fẹ́ celebrity, a dẹ̀ rí ọkùnrin yẹn real life, a dẹ̀ ń rí pọ́kùn eléyìí balẹ̀ in history. Ẹ lọ check profile mi. Lizzy Anjorin has been breaking barriers back to back. Kò sí bẹ́ẹ̀ ṣe lè bà mí jẹ́ tó, iṣẹ́ ọwọ́ mi ń tún mi ṣe. Kò sí bẹ́ẹ̀ ṣe lè parọ́ mọ́ mi tó, iṣẹ́ ọwọ́ mi ń tún mi ṣe. Kò sí nǹkan kan tẹ́ ẹ lè sọ nípa mi, iṣẹ́ ọwọ́ mi ń tún mi ṣe. Àwa ò kì í ṣe joy killer, a kì í ṣe apọkọpa, a kì í ṣe husband killer. Ẹ lọ wọkọ mi, ẹ lọ wọkọ mi lọ́jọ́ ìgbéyàwó. It's not about money. Ẹ rò pé oúnjẹ jíjẹ làwọn ọkùnrin fi ń dán ni. It's not food. Tó bá jẹ́ pé oúnjẹ ni, ó yẹ kí Dangote tóbi tó ilé 10. Ìfọ̀kànbalẹ̀ ni wọ́n ń pè ní ọmọkùnrin. And how can you identify ọkùnrin tọkùn ẹ̀ balẹ̀? Ibi àwọ̀ ló ti kọ́kọ́ máa mọ̀. Wàá rí skin yẹn, ó máa dàbí rọ́bà. Ṣó wá rí irun ara ẹ̀, kò ní ta kókó mọ́lẹ̀ bí iron sponge. Wàá rí àwọn irun yẹn tó máa sùn lọ, òun ni pọ́kàn ọkùnrin yẹn balẹ̀. Tó bá wá wo olówó olówó òṣì èrè, ìyẹn pàkọ́ ọkùnrin yẹn, wàá rí tó tẹ̀léra wọn. Tó bá wá wo ọkùnrin yẹn, wàá rí pé gbogbo bí ìbáyìí ti dípa. Kò kí ń ṣe oúnjẹ, kò kí ń ṣe oúnjẹ, ìfọ̀kànbalẹ̀ ni. Kò kí ń ṣe oúnjẹ. As a matter of fact, ọkùnrin tó fẹ́ celebrities jù, ẹ gbọ́ mi, ló ṣeé ṣe kí ọ̀tá wọn má ní ìfọ̀kànbalẹ̀. Kò kí ń ṣe celebrity movie nìkan, celebrity orin, celebrity oníṣòwò, Celebrity gba celebrity àwo, ọkùnrin tó bá ń fẹ́ wọn, wọn ò kì í sábà ní ìfọ̀kànbalẹ̀. Ká wá sọ pé obìnrin tó jóníṣòwò, ṣàṣà lọ obìnrin tẹ́ ẹ rí tó jóníṣòwò, tó jẹ́ oníṣòwò ní Nigeria of today, ní Africa, even in the whole world, ṣàṣà lọkùnrin tẹ́ ẹ máa rí tó máa fẹ́ oníṣòwò tí aṣọ wọn máa mọ́, tó máa yọ gaiters, because it's not about money, it's all about paying attention. There are some women, they don't pay attention to their husband. Ohun tó bá òun kó wọ̀, ohun tó bá òun kó jẹ, ohun tó bá òun kó mu. There are some women, they very afraid. Obìnrin míì wà, á máa tọkọ ẹ̀ kó wọ àkísà ní. Take, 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 leave that phone. Ó yẹ jẹ́ ká tún fi ńlá kan sí. Give me that HOH. Yeah. Obìnrin míì wà, á máa sáré kọ́kọ́ ẹ̀ má là, kọ́kọ́ ẹ̀ má jẹ èèyàn. Á ṣoògùn títí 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 pé ọwọ́ ọkọ òun ò gbọ́dọ̀ tó ẹnu. Obìnrin míì wà bẹ́ẹ̀. Á tún wá badé physical. Tọkọ ẹ̀ bá fẹ́ jáde, á dẹ̀ máa mú aṣọ tí kò bójú mu, á máa mú fọ́kọ ẹ̀. Ó lójú obìnrin tó máa pay total attention sí orí ọkọ ẹ̀ ju ọmọ lọ. Ó ní ojú obìnrin. I have paid my dues. I have done well. I have displayed so many virtues, acts and characters. It takes awáyé má ṣe rere obìnrin láti má sọ pé Lizzy òkú iṣẹ́ obìnrin takun. It's not about money, don't forget it. Gbogbo ẹni ni mo ti sọ, ẹnu mi báyìí ó gbà. Busy women don't pay attention to their husband. Go and check some beautiful women. Even some of their husband are super rich, but when you see their husband, irùngbọ̀n ti kún bòmíì lẹ́nu, irun á ti kún bòmíì lórí, bàtà ti bàjẹ́ mọ́ mi lẹ́sẹ̀, aṣọ á ti gan mọ́ mi lọ́rùn, and they are stickingly rich. I pay attention to my husband. I love my husband. My husband is my major project. After my God is my husband. After my husband, my children. My child, Florida. Torí my firstborn is not my child anymore. Ó ti dàgbà, ó ti tọ́wọ́ mú lọ sẹ́nu. Oyin ò kì í ṣe ọmọ mọ́. Ó ti di àgbàlagbà. Ó ti wà láyé ara títí ẹ̀. A gbọ́dọ̀ tá bá ń pè é lọ́mọ, a fẹ́ kó take responsibilities ẹ̀. There are stage in life you don't call your children, you don't call them children. You don't address them as a children. Let them know that wọ́n ti dàgbà, wọ́n ti tójú bọ́. Ẹ jẹ́ kó mọ̀ pé wọ́n ti tọ́kọ́ mú, wọ́n ti tó àdá mú, wọ́n ti tó kóró, wọ́n ti tó jẹun fúnra wọn. You understand? Ìwọ ló máa sọ fún mi pé mo lògùn fún. Kéèyàn máa ṣe dáadáa sọ́kọ ẹ̀, ogun ni. Kéèyàn máa tọ́jú ẹ̀. Tẹ bá róbìnrin mi nítorí ó believe pé ọkọ òun ò lè lọ ọ̀tá mọ́, kò ní túnra ṣe. Obìnrin mi bá gbogbo òbó ẹ máa máa rún un lé ní. Sorry, má bínú pé mo fi gbogbo ẹnu sọ. Ó mu àbí ó mu? Ó mu àbí ó mu? Ó mu àbí ó mu? Ṣó mu àbí ó mu? This is HOH and this is so beautiful. All you need right now is your gele and ipele, is your shoe and bag, and you are good to go. You are super good to go. Ẹ ti rí. Ṣó mu pa? Hmm? Ṣó mu pa àbí ò mu? Ṣó mu àbí ò mu? Idán gangan gan, idán bàbá dán, idán tó ju dán lọ, ó mu jù. Bàbá rẹni tó fẹ́ ṣe ìṣílé, bàbá rẹni tó fẹ́ pé 50, tó fẹ́ pé 60, o ò gbọ́dọ̀ miss aṣọ ẹ̀. Tó bá pé 60, 50 lóbìnrin tó fẹ́ ṣe birthday ẹ̀, Má miss aṣọ tó wà lọ́rùn mi. Má miss colour yìí, ó ní reason. Go and Google this colour if you want to. Orí pé mi sọ pé tó bá fẹ́ pé 40, it's not meant for people of 40 years, 50, 60, not even 70. I have something you need for 70, 50 or 60. Do not miss this cloth. Either you are dark skin, you are brown skin, you are fair skin, do not miss this outfit. Don't. Aṣọ tí mo gbé dání, lọ Google colour yìí. This colour is unique. Àgàgà tó bá jẹ́ pé ẹ fẹ́ ṣe get together, ẹ fẹ́ ṣe party ráńpẹ́ fún super entrance yín, super entrance yín. Ẹ gbọ́ mi, colour yóò kọ́ mọ̀, colour yóò kọ́ mọ̀. Èèyàn kan sọ pé miss, why miss? Kí ló ń jẹ́ miss? What colour is this, ma? Yeah, okay, just Google it. Ọ̀rọ̀ tí mò ń sọ lọ, ẹ jẹ́ máa gbádùn Esabod lọ àṣírí abuké. Ìgbà tó bá ní Lizzy lo oògùn fún ọkọ ẹ̀, kí ni Ṣẹpẹtẹrì Gistlover lò fún kẹ̀kẹ́ bàjẹ́ òṣè?
Ó dẹ̀ kọ̀yìn àwọn ọmọ ẹ̀ sí Láti ẹ̀rí pé màtó.
Ṣé báwọn ọmọ tèmi ni? Èbí kì í ṣe àwọn ọmọ ẹ̀. Ṣé bá ọmọ ọkọ mi ni mo kọ̀yìn ẹ̀ sí? A ti kọjá gbogbo level yìí. Month ló ṣe ṣó yìí o. Esabod ó gangan o, kò gbọ́n rárá, ó gangan o. Àwọn ọmọ Làtí tó bá tí ń bá kọ̀yìn wọn sí, ìwọ pé gbé wọn. O rò pa àmọ̀pẹ́ fẹ́ tọrọ bára. Èwo nú àwọn ọmọ? Èwo sáwọn ọmọ ẹnu ìṣó tẹ́ẹ̀tì rí di tẹ́ẹ̀tì rí kí náà ń pè tẹ́ẹ̀tì rí DNA gbé wá? Sáwọn ló sọ kọ̀yìn àwọn ọmọ ẹ̀ sí. Nǹkan tẹ́nu ìṣó ṣe níbí báyìí, ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ Abuké sọ pé òun máa dúró fún bí bàbá. O ò mèpè tábuké ṣẹ́ fún ẹni àtẹnu ìṣó. Abuké sọ pẹ́nu ìṣó ti kú dànù, gbogbo ọmọ ẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin ti kú dànù. Ó láwọn ọmọ ẹ̀ ò nídìí bàbá mọ́, pé Fọláṣadé Sàríù ti kú dànù. Abuké fúnra ẹ̀ ló sọ bẹ́ẹ̀ náà. Ṣẹpẹtẹrì náà dẹ̀ sọ bẹ́ẹ̀. So kí ni gbogbo àwọn ilé Esabod? O ò gbọ́n, you are not smart, you are too dull for my liking. Ìwọ tó ṣiṣẹ́ owó rí, mo expect ẹ kó o lọ́pọlọ. Gbogbo àwọn normal thing rèé. Orí pé àwọn èèyàn ṣépè fún ẹ ní comment section ni nígbà tó ṣe show yìí. Tó bá rọmọ Mr. Lawal kankan tí ò tọ́jú, lọ́ bá tọ́jú ẹ̀. Oko kan ló ń bímọ, igba oko ló ń tọ́. Thank you, thank you, thank you. Igba oko ló ń tọ́. Gbogbo àwọn old story àwọn tẹ́ fi gba báárà rèé, bẹ́ẹ̀ ṣe sọ lélẹ̀ tẹ́ fi pa ìyá àbèjì dànù. Ẹ mẹ́yìn ìyá àbèjì, ẹ kọ́ sí bàbá àbèjì. Àwọn tó ti ń gbé bíi tọkọ-tìyàwó tán fúnra wọn lóyún tán bíbèjì, ẹ dẹ̀yìn wọn kanra wọn. Ẹ wá mọ ọmọ ẹ pàyàwó. Ǹgbà tẹ pàyàwó tán, ẹ wá ní wọn ò bá pa ọkọ, kò kàn yín. Hope you are not cooking anything. You are not cooking anything. Okay.
Fẹ́ lọ sọ́dọ̀ ẹ̀, ó ló fẹ́ lọ lù ní jìbìtì. Láti náà ló
Ẹ sábà gbẹ́nu orí burúkú sọ̀hún. Gbogbo eléyìí láti gbọ́. Ó lóun fẹ́ lọ sọ́dọ̀ Lizzy, òun fẹ́ lọ lù ní jìbìtì. Ṣé jìbìtì ẹni nǹkan tí? That is why I said don't listen to them. Kò sí tó bá ń listen sáwọ́ Esabod, ó máa fàkísà lùgbà, ó máa jẹ egungun kẹ́yìn ẹran, ó máa wà kísà kẹ́yìn aṣọ. You listen to this bastard. Esabod ń dókó kiri náà. Ó ti sọ ọkọ ẹ̀dọ́ lórí burúkú náà. Ṣẹpẹtẹrí ti sọ bàbá àwọn ọmọ ẹ̀dọ́ lórí burúkú náà. Abuké ti sọ bàbá ọmọ ẹ̀dọ́ lórí burúkú náà. You don't understand? Then if Esabod is now telling us pé láti sọ fún ẹnu òṣòpò òun fẹ́ lọ gbá Lizzy, who is the victim? Then why are you bullying Lizzy? Kórí burúkú lọ. Ọkọ tèmi lélẹ́yìí, ọkàn mi balẹ̀ pa. Láti lóun fẹ́ lọ gbá Lizzy, ó lóun fẹ́ lọ gbá Lizzy, àbí kò dẹ̀ tẹ́rẹ̀ ẹ̀ lọ́dà. Mo dẹ̀ gbé oyún fún fóṣù 9. Mo máa débì kan nísìnyí, mo fẹ́ lecture ẹ̀yin obìnrin how to know a man that want to play games with you and a man that want to sit with you. I will tell you now. Ṣé Lizzy 2 láti jáde àbí Lizzy 1? Ẹ bá wa ṣí ẹ o.
Oògùn fún. Nígbà tó wá rí i pé ó ti dè òun mọ́lẹ̀, láti wá lọ ṣe oògùn ṣiṣẹ́ ṣiṣẹ́.
Ṣé àwọn wọ́n ṣe legal marriage?
Àmọ́
Tí Lizzy bá kú lẹ́nìí, ṣé yẹ yín, Láti ló máa jogún gbogbo nǹkan.
Kí ló dé tí ìwọ ṣe ń ro èrò bí olórí burúkú ẹ̀dá? So definitely, nítorí owó ní Ṣẹpẹtẹrì ló ṣe lọ fẹ́ jẹgẹjẹgẹ. Nítorí owó lọkùnrin méje ló ṣe kú mọ́ Tina Ògúnbàwò lórí. Nítorí pé o fẹ́ lọ jẹ bàbá ọmọ ẹ tí Ògúnbàwò tó ń jẹrà, nítorí owó ló ṣe fẹ́. Ó dẹ̀ bá tiẹ̀ jẹ́ tán, ó move on. Ṣe ti gbọ́? That is why tó bá ń gbọ́ Esabod, ó máa padà sórí burúkú ni. Let me give you this. Ṣe gbọ́ nǹkan tó sọ yẹn? Nítorí owó ni Láti ṣe lọ ṣe wedding pẹ̀lú Lizzy. Tí Tina bá kú, ìyẹn Ògúnbàwò, Jaden, Jessica àti Bùnmi àti Wálé àtọmọ tí Wálé bí tán bá ti kú, Mr Lawal máa wá gbógun. As a woman tó bá ń ronú báyìí, ò ní ládé orí o. Tó bá dẹ̀ ń listen sáwọn tó rọ̀rọ̀ báyìí ń jáde lẹ́nu ẹ̀, ojú wọn kọ́ ló ti máa ṣoríire. Àṣírí ayé ni mò ń fún ẹ. Ẹ pàtẹ́wọ́ fún mi kí n tó bẹ̀rẹ̀, kí n tó continue. Ẹ pàtẹ́wọ́ fún mi, ẹ pàtẹ́wọ́ fún mi. Ibẹ̀ lẹ ti máa mọ̀ pé olórí burúkú Esabod yìí kò ní làákàyè. As a woman tó ń ṣe dáadáa nínú ayé, tó bá ti rí ọkùnrin tó nífẹ̀ẹ́ dénúdénú, báwo ló ṣe lè mọkùnrin tó nífẹ̀ẹ́ dénúdénú? Mo rántí ìgbà tí mo lóyún Florida. Because of my business, because of my career, mi ò fẹ́ gbóyún. Surrogate ni mo settle down fún. In fact, mo lọ fún test kan yẹ àwa èmi àtọkọ mi wò ni wọ́n discover pé mo ti lóyún Florida. And mo dúró lórí pé kán bá mi gbé níṣẹ́, mi ò fẹ́ gbé oyún. Ọkọ mi ló lọ bá dókítà lẹ́yìn pé kán má dá mi lóyún o, wọn ò gbọ́dọ̀ ṣe kí ni, wọn ò gbọ́dọ̀ yọ oyún yẹn. Irú ọkùnrin bẹ́ẹ̀, ọkùnrin tó wá fẹ́ yìí, because from onset, pẹ́ pọ́kùnrin tó wá gbá mi ni, ó máa ti gba abẹ́rẹ́ tí ò ní lè fobìnrin lóyún. Tó bá jọ́kùnrin tó wá gbá mi ni, mi ò ní sí níbi tí mo wà lénìí. Tó bá jọ́kùnrin tó wá gbá mi, ẹ̀yin náà ẹ wo rapid promotions mi lẹ́yìn ìgbà tí mo ti fẹ́ Lawal. Nínú Lawal àti Fọlá, ta ló ní potential àti pa partner wọn because of money? Mo tú ẹ̀ sí yín. Inú Lawal àti Ṣẹpẹtẹrì, ta ló ní potential àti pààyàn àti pa partner nítorí material things? That is why kò kí ń ṣe gbogbo show ló yẹ kẹ́ máa listen sí. I've told you this, I have warned you. You don't listen to Esabod, you don't listen to Abike, you don't listen to this lover. You thought I'm joking. If you continue to listen to these people, wàá rí i pé ayé ẹ̀ kò máa fẹ́ lọ ni bí erùpẹ̀ tó wà lórí àpáta, ò ní bá wọn nípa láyé. Mr Lawal, nígbà tá a máa ṣègbéyàwó, kò lọ gba abẹ́rẹ́ àsàtọ̀dọ́mi. Ọwọ́ kan tó bá mi sùn fún ìgbéyàwó, mo lóyún ni. Mo lóyún yẹn tán, èmi ni mo insist wípé mo fẹ́ ṣe. Pẹ́pọ́kùnrin mi náà ní àtúntò is because of your health, especially because of your business, you should abort it. Ó máa wà after owó. But the man does not care because of money. She care for me personally. Mr. Lawal value ọmọ tí mo fẹ́ bí fún yẹn ju owó tí mo fẹ́ pa lọ. Ó value ọmọ yẹn ju career mi lọ. Ngbà tí mo sọ pé ngbà tí ó wá di, wọ́n ṣà ń tàn mí, tàn mí, tàn mí, ngbà tó wá di final bíi 6 months, doctor wá sọ fún mi pé, "Ah, the baby has already formed, there is nothing I can do." Mo ní, "There is, but you told me that the doctor said." Mo wá sunkún gbà tí mo délé. Mo ní, "Ah, because of my age, because of my health." Ọkọ mi ní pé obìnrin ò mọ òun lórí rí, ikú ò ní pa ẹ́, kò sí nǹkan kan tó máa ṣe ẹ́. And he go extra mile fún mi. N tó bá mú ẹnu ìṣó láti gbé voice Mr. Lawal jáde, ó yẹ kẹ́ ẹ mọ irú oògùn tí ẹnu ìṣó máa ti ṣe sí mi nínú oyún. Ẹ rí i pé ẹnu ìṣó was patiently waiting pé kí ọ̀tá mi kú toyúntoyún ni. That was why ìjọ tó gbọ́ pé mo bímọ, ṣé bọ́jọ́ kẹta náà gbé voice ẹ̀ jáde lọ́dọ̀ Gistlover. You see, if you don't sit and think deeply the way tí mo ṣe ń reason, my mommy, my daddy, ó ṣeé ṣe kẹ́ ẹ jẹ gungun kẹ́yìn ẹran. You need to be deep in your thought. Tó o bá kí ń rò àròjinlẹ̀, ó ṣeé ṣe kó bàjẹ́ fún ẹ̀kan nínú ayé. Yàsín tẹ̀bá ẹ rí i pé ẹnu ìṣó was patiently waiting láti gbọ́ ikú òun àtàwọn ọmọ ẹ̀. Kò ń ṣe pé ó ready láti gbọ́ pé Lizzy bímọ. Bó ṣe gbọ́ pé mo bímọ, Kí náà ṣe? Ẹ rí i pé Ṣẹpẹtẹrì ó fún ní order kó lọ disseminate voice note Mr. Lawal, because since tí mi ò ti bóyún kú, wọ́n fẹ́ pa ọ̀tá mi, kọ́tá mi má ríbi ṣèyá ọmọ mi. Lawal go extra mile. Lawal is a woman níbi abiyamọ, kò kí ń ṣe nípa pé ọkùnrin o. Lawal tẹ̀ ń wò yẹn, ó rìn ju obìnrin lọ. Lawal is powerful than woman when it comes to ìrìn àjò abiyamọ. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. When it comes to ìrìn abiyamọ, ìrìn tá a kì í méèyàn méjì rìn, ìrìn tá a máa ń dárìn, ìrìn tá a kì í wọṣọ rìn, Lawal is more powerful than women. Lawal go extra miles to make sure I have that baby and to make sure I survived nígbà tí olórí burúkú Ẹsábọ̀dù tó máa fojú sunkún gbogbo ọmọ ẹ̀ àti Ṣẹ̀pẹ̀tẹ̀rì Gistlover tó máa fojú sunkún gbogbo ọmọ ẹ̀ àti Fọláṣadé Sàríyù tó máa fojú sunkún gbogbo ọmọ ẹ̀ nígbà tí wọ́n fẹ́ kọ́ta mi kú bí mo ṣe bímọ tán. Lawal stood firm. Mi ò rí ọkùnrin bíi Lawal, kò tún sí ọkùnrin bíi Lawal mọ́ láyé, kò sí mọ́. Mo ń sọ fún yín níbi pé tó o bá fàyè gbàfẹ́, o ò lè mẹ́ni tó fẹ́ràn ẹ̀. Tó o bá fàyè gba ìfẹ́, o ò lè mẹ́ni tó fẹ́ràn ẹ̀. Má listen sáwọn olórí burúkú yìí. So ẹni tó dúró fún mi tí ò jẹ́ kẹ́ ẹ pa mí bí mo ṣe bímọ tán, abẹ́ ti gbàgbé ogun tẹ́sábọ̀dù gbé tì mí ni. Ẹsábọ̀dù gba owó lọ́wọ́ wa in millions. Ẹsábọ̀dù dáwọ́ ogun dúró. Ọkùnrin tó rìnrìn àjò tàbí amọ́ rìn tí ò jẹ́ kán rí mi pa, so ọkùnrin yẹn ló wá ń dúró kí àwọn ọmọ Ẹsábọ̀dù kú láì ṣe mi. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ fi lé ọkọ yín lẹ̀ lénìí torí ẹ máa ń rojọ́ fúnrú àwọn èèyàn bíi Ẹsábọ̀dù. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin tẹ́ kó ẹrù ìyàwó yín síta lénìí tí ìyàwó ń jẹ yín torí ẹ máa ń rojọ́ fún àwọn ọ̀rẹ́ yín lọ́kùnrin lóbìnrin tó dàbí Ẹsábọ̀dù báyìí. You see, mo gbọ́ fídíò yìí, mo wò pé I need to lecture you guys. Tọkùnrin bá dàyàn, ọkùnrin là á fẹ́. Obìnrin tá a lé jáde ni, obìnrin tá a fi orò lé jáde nídùúmàtà, Sunny Adé la máa fi gbé wọlé nídùúmàgbò. Tọkùnrin bá kọ̀yàn sílẹ̀, ọkùnrin là ń fẹ́. For me to have gone back to him nígbà tó fẹ́ fẹ́ mi, mo wò pé Ọlọ́run ò ní jẹ́ mi lè ṣèyàwó kẹta, Ọlọ́run ò ní jẹ́ kí n wá lọ ṣèyàwó kẹta. But nígbà tó tó àsìkò tí mo fẹ́ yàn, mo prefer Lawal. Even pẹ̀lú ìyàwó 1 million, mo prefer Lawal over and over again. Tí n bá tuntun ayé wà, Lawal ni màá fẹ́. Ẹ Ẹsábọ̀dù ń sọ fún wa nísìnyí wípé Lawal ó ń dúró de kí Tina Ògúnbàwò, ọmọ bíbí inú Esther Àṣàbí Abọ́dẹrìn, kó kú. Àbí mo dẹ̀ kúrò láti ṣọ́ọ̀bù bẹ́gbẹ́ wọ̀, mo wá sí personal shopping mall, not shopping complex, shopping mall. Ọkùnrin yẹn ò dẹ̀ tàn mí kó gbowó yẹn lọ́wọ́ mi. Ẹ rí wípé Ṣẹpẹtẹrì tó ń sọ lójoojúmọ́ wípé wọ́n kàn ń bá òun sùn ṣeré ni. Forever is the deal of ìdókùdó ìdóòkà. Ẹ bá wa bí Ṣẹpẹtẹrì pé kí ló lè ọ̀fà ọkùnrin? Nothing lẹ́yìn òbò tí rọba báńdì ẹ ti bàjẹ́. Ogun tó gbé ti Lizzy yìí, kí ló dé tírú àwọn Ẹsábọ̀dù ṣe ní gbé tírú àwọn Ṣẹpẹtẹrì? Ó simple, wọ́n ti rora wọn pin. Àwọn eléyìí ò ní impact tó fẹ́ ṣe fọkùnrin, wọn ò lóore tó fẹ́ ṣe fọkùnrin ju kán gbẹrù lórí ọkùnrin. Ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ síwájú. I hope you are learning something. Ẹ̀yin ọkùnrin tẹ́ wà lórí ìkànnì yìí, ẹ̀yin obìnrin tẹ́ wà lórí ìkànnì yìí, I hope you are learning. Kán tó wá parọ́ fún ẹ pé irú ọkùnrin báyìí ló fẹ́, kán tó parọ́ fún ọkùnrin pé irú obìnrin báyìí ló fẹ́, ṣó ti jókòó, ṣó ti rò, tó ti ṣe 2 plus 3, ó ti ṣe 3 plus 4 equals to kíni? Kò ń ṣe gbogbo èèyàn nínú ẹ̀dùn kò ṣègbéyàwó, kò kí ń ṣe gbogbo èèyàn nínú ẹ̀dùn kò bímọ. Aṣọ tá à ń wọ̀ lásán ìfúnpáṣọ ẹni yọ gatos, kò kí ń ṣe gbogbo èèyàn nínú wọn máa ń dùn. Tó bá dẹ̀ ti lọ fẹjọ́ lọ àwọn ọ̀tá ẹ̀, gbogbo ọ̀nà náà máa fi penetrate ẹ̀. Tó bá kó nǹkan 10 dání, bí mẹ́wẹ̀ẹ̀wá ṣe máa yọ sọnù tán títí mú ẹ̀mí ẹ̀ náà máa máa lé.
That is why it is not advisable kó o máa lọ ro ẹjọ́ ara ẹ lórí internet, àbí kó o ní àwọn ìyá àsàlẹ̀ àtàwọn bàbá àsàlẹ̀. Bí mo ṣe wà, nǹkan tí bá fẹ́ kẹ́ mọ̀ nípa mi lè máa mọ̀, nǹkan tí bá fẹ́ kẹ́ mọ̀ ẹ̀ ní mọ̀. Yàsín, ẹ jẹ́ ká gbọ́ Esabod díẹ̀ sí, ká wá continue. Esabod ló ń sọ̀rọ̀. Ìyàwó Angel, ṣé òun lẹ́nu nínú nǹkan tí mo ń sọ lẹ́nu? Mo ò kò lẹ́nu. Àwọn tó ń fi ẹgbàá bára rẹ̀ látijọ́ tó ti bímọ, tí Gistlover ti sọ wípé olórin kan tó bímọ, ìyàwó ilé ẹ̀, èèyàn kan ló lọ́mọ ọwọ́ ẹ̀. Ọjọ́ ẹni Gistlover ti ní receipt Angel lọ́wọ́, òun ló ti ní receipt ìyàwó ẹ̀ lọ́wọ́. Ìyàwó ẹ̀ ti wọ DM, ó ti bá sọ̀rọ̀ láìmọye ìgbà. Wọ́n ti wo ibi tí ìyàwó ẹ̀ kú sí, wọ́n ti mọ ibi tí ìyàwó ẹ̀ weak sí. Wọ́n dẹ̀ ti sọ fún Angel pé kó lọ fi record label ẹ̀ sílẹ̀, pé kó join àwọn. Wọ́n ti wo ibi tọ́mọ yẹn kù sí, wọ́n ti wo ibi tó weak sí, wọ́n ti rí ìdánmọ yẹn, wọ́n ti mọ̀ pé kò lé nìyẹn, wọ́n ti mọ̀ pé kò lẹ́nibọ̀dì. Òun náà ṣe yọjú ọmọ yẹn. Ọjọ́ tó ti lóyún, àwọn ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́, ìyàwó Angel, látìgbà tí Ṣẹpẹtẹrì tó ti rán òwú ìyá gbọ̀n sí group tọkọ ẹ ti ń ṣiṣẹ́, ọjọ́ yẹn lọ́kọ ẹ ti kú, kíkú tó dé. And if care is not taken, my dear, you might be our next target. Torí tí ayé bá continue láti hammer pé èèlò ni Ṣẹpẹtẹrì gbà, àbí tí ayé bá continue láti hammer lórí ọ̀rọ̀ DNA, they can get rid of you just like Ìyá Ìbejì, or they get rid of your father-in-law. Ìyàwó Angel, ìwọ àbí father-in-law ẹ, one of you is the next target fún Ṣẹpẹtẹrì. Nígbà tí Abuké rí wípé ìyá àbèjì òun ni witness against òun ní court tó lè jẹ́wọ́ iye táwọn pa, Abuké ní kan fún òun ní 2 weeks. Within that 2 weeks, ìyá àbèjì kú. Ìyàwó Angel, èmi Ọlọ́run ló ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, má sọ pé wọn ò lè pa ẹ́ o. Kódà kan bá ní kó travel out, kó lọ sápamọ́ sí Kenya, kó má sọ fẹ́ anybody, or kó sápamọ́ lọ sí South Africa, kó má sọ fẹ́ anybody. Visa tó ń wá fún ẹ lọ́wọ́lọ́wọ́, ìlú tó ń bẹ́ plan, wọ́n lọ yanjú ẹ síbẹ̀ ni, because tó bá sì wà láyé, ayé máa rántí ọkọ ẹ, wọ́n á béèrè DNA, wọ́n á dẹ̀ máa béèrè owó tó ẹ gbà. So they need to clean you up. When I told them, Ashana Shoki, when I told them, do I have, I think I have, I will show that one tomorrow. When I told them, Abuke, oh yeah, give me this, give me this. Ṣé lè ló kàn ṣá? No, give me small one. Give me the onion, give me onion, that black and onion. When I, ah, no, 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 come, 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 darling. No. Mo bọ̀, ẹjọ́ ẹ mọ́. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀jọ̀ mo bọ̀, ẹ má bọ̀. Give me that black at the back. Ah, come. Go and give me that purple. That purple that has this color. Yes, good. God bless you there. Àwọn méjì tó ní Esabod, Ṣẹpẹtẹrì ẹnu ìṣó, àwọn tó ní potential àti pa anybody nìyẹn because of material things. Tó bá ní ẹbí, tó bá rí pé ó ti ń súnmọ́ Ṣẹpẹtẹrì, tètè mọ̀ pé nìyẹn ti ń súnmọ́ grave. Ó mu àbí ó mu? Give me that bag. Ó mu àbí ó mu? The bag now you brought for this. Ó mu àbí ó mu?
Ẹnu ìṣó ló ní potential àti pààyàn. Ṣẹpẹtẹrì ló ní potential àti pààyàn. Esabod ló ní potential àti pààyàn, not Alhaji Lawal. Kò kí n ṣe Alhaji Lawal ló ní potential àti pààyàn. Ẹnu ìṣó tó sọkọ lọ́kọdọkọ ẹ̀, Ṣẹpẹtẹrì tó ń ṣe kí ni, tó ń fàlè brag. Ǹjẹ́ ẹ ti rí ibi tẹ́nibọ́dì tí ń fàlè brag bí Ṣẹpẹtẹrì, olórí gbígbẹ bí orí awó díndín? Ṣe ti rí anybody nílé ayé yìí kó máa fàlè brag? Èmi ò tí ì rí rí. Ẹjọ́ ta lẹ rí in history, bóyá film industry, musical industry, tó ń fi àlè brag, tó gbé àlè síta pé kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀? Gistlover nìkan ni. Ó mu àbí òmu? Tí n bá ránṣọ yìí sílẹ̀, máa máa pè mí, "How much, how much, how much?" Tí n bá rán tán sílẹ̀, máa máa pè mí, "How much, how much, how much, how much?" Eh? Níbo? Ẹ sọ fún mi, I want you to tell me. Níbo lẹ ti rí? Ta lẹ rí tó ti ń fàlè brag in history? Ta lẹ rí tó lọ rent ilé, tó dẹ̀ ṣe house warming? We shall continue tomorrow. We shall continue tomorrow. Ẹ bá mi kí Angel, ẹ bá mi kí ìyàwó Angel, ẹ bá mi kí bàbá Angel. Mo rí pé bẹ́ẹ̀mú ti ń sọ̀rọ̀ sókè, gbogbo ẹ̀ la máa débẹ̀. See you guys tomorrow. I love you guys. Ẹ má gbàgbé o, ẹ má gbàgbé, ẹ má gbàgbé. See you guys tomorrow.